Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Ó ń ṣẹ́wẹ́lẹ́, ó ń kúrìrì. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò eléyìí tún yàtọ̀.
You wanna live long, you wanna stay strong, you wanna live long and stay strong. You wanna live long and stay strong.
Ìmọ́tótó ó borí àrùn gbogbo bí ọyẹ́ ṣe ń borí ooru. Ẹ má gbàgbé wípé nínú ìmọ́tótó ni Ọlọ́run ń gbé, nínú ẹ̀gbin ni Ọlọ́run ń sá fún. Bí àyíká bá wà ní ìmọ́tótó, irú àyíká bẹ́ẹ̀, ìdàgbàsókè àti ètò ọrọ̀ ajé wọn á túbọ̀ fẹjú sí dáadáa ni. Ẹ mà káàsán, ẹ kú àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí. Al Ìyámọ̀yé TV Radio ní ìkànnì tẹ́ ẹ láǹfààní láti máa wò yìí. Ẹ má bínú pé ó ṣọwọ́ díẹ̀ kó tó di pé agorí ètò kó lè dání ẹbẹ́ kúkú tí mo orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà my country. Gẹ́gẹ́ bá a ti ṣe ń fọ rere ẹ̀bọ̀ látàná wípé ẹ darapọ̀ mọ́ wa tó bá di aago 2 ọ̀sán títí di aago 3 gbẹ̀rẹ́, níbi tí a ti máa láǹfààní láti gbé kókó tó ṣe gbòógì kan yẹ̀wò lórí ètò ẹgbẹ́ yẹ̀wò lọ́sàn-án òní. Àwọn nǹkan èyí tó lè ṣe wá láǹfààní la máa ń láǹfààní láti gbé yẹ̀wò lórí ètò ẹgbẹ́ yẹ̀wò, tá a sì máa ń gbé ka ibi tó bá dáa. Lórí ètò yìí, etí kò yẹrí, bàtà kò yẹsẹ̀ la fi ń ṣe, torí àìrìnpọ̀ ọmọ ejò wọn ló máa ń jọmọ ejò níyà. Ẹ káàsán lè yẹ káàsán lọ́ọ̀dẹ̀ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsì ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Èmi àti ìkejì mi, àbúrò mi tí mò ń kọ́ ń ṣe, èmi àti Moses Òkunlọ́lá, gẹ́gẹ́ bí ìṣe wa lájọ wá sóde ètò lọ́sàn-án òní.
Ẹ wo, ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó tí gbogbo wa gbọ́dọ̀ máa múlò ní gbogbo ìgbà. Àyíká tó bá mọ́ tónítóní náà ló bọ́ lọ́wọ́ àìsàn àìjàkálẹ̀ àrùn, léyìí tó túmọ̀ sí wípé gbogbo wa pátápátá la gbọ́dọ̀ wà ní ìmọ́tótó, torí wípé ibi tí ẹ̀gbin bá wà kò sí ní àìsàn kò kí ń jìnnà sírú bẹ̀. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ á yàgò fún nǹkan ẹ̀gbin. Ẹ wo, orí ètò ẹgbẹ́ ìyẹ̀wò náà la wà níkànnì Alẹ́ Amòye TV and Radio lónìí. Gẹ́gẹ́ bá a ṣe fi ń fọ rere ẹ̀ látànà wípé aláǹfààní àti sọ̀rọ̀ nípa àwọn omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, pàápàá jùlọ àwọn òjò tó ń rọ̀ ní apá ìpínlẹ̀ Ògùn bí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà náà, àwọn iṣẹ́ tó ń ṣe, kí ni àfojúsùn wa lọ́dọ̀ ìjọba, ìgbìyànjú wo tiẹ̀ làwọn ìjọba gan ń ṣe, kí làwọn ìjọba ń ṣe láti lè rí wípé wọ́n dẹ́rù ẹ̀, kí làwọn ẹ̀tọ́ tó, kí làwọn nǹkan tó yẹ kí àwa aráàlú ṣe, kí ni àwọn nǹkan tó yẹ kí ìjọba ṣe. Gbogbo kíní yìí náà la kó pọ̀ lórí ètò lónìí náà lásìgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ̀ tí ń wò wá.
Lórí ètò lónìí, a ti rí wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́, wọ́n ti fi ọ̀rọ̀ léde láti bíi ọjọ́ 1 oṣù kìíní ọdún yìí àti àwọn oṣù díẹ̀ sí àsìkò yìí tó kọjá lórí àwọn ìpèníjà tó máa kojú wa tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òjò. Wọ́n fún wa láwọn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ká lè máa bomi basẹ̀ dé tó bá dé. Ẹ gbọ́, ṣé oyún oṣù 9 a máa ṣàjèjì ara fúnni ni? Ṣé oyún oṣù 9 a máa bá ọkọ ìyàwó tó gbéyàwó sọ̀ọ̀dẹ̀ lójijì? Kí ló wá dé tá a pọnmi lẹ́dọ̀ọ́gbẹ? Lọ́jọ́rú, alẹ́ ọjọ́rú àná, omi ṣọṣẹ́ láwọn agbègbè kan nípínlẹ̀ Ògùn, níbi tí àwọn omi tó lágbára tí wọ́n ti ya dí ọ̀nà. Omi ò lápá ò lẹ́sẹ̀, omi ń gbéni lọ. Àwọn tó yẹ kó kọjá láti ibi àtọ́ ti jáde lọ láti ìdájí láti wá fara lélẹ̀ sílé wọn, omi ò jẹ́ kó lọ. Ó dá aláṣẹ wá wò ó pé lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò, ọ̀rọ̀ aráàlú ló jẹ wá lógún, nítorí ohun aráàlú náà ní ìkànnì yìí dálé lórí. Ẹ jẹ́ á wo bá a ṣe lè fòpin sí ẹ̀kún omíyalé tó máa ń fi wá lápè. Kí gan-an ló tiẹ̀ ń fà á tí ó fi ń di omíyalé ọ̀gbàrá ń ya ṣọ́ọ̀bù? Kí ló dé táwọn omi yìí ò lè máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ láwọn ojúkòtò ìdáminù tí wọ́n ti pèsè fún wọn, tó wá di wípé wọ́n wá yàbàrá káàkiri? Ewu wo ló wà nínú ẹ̀? Àwọn ìpèníjà wo, ọ̀nà wo la fi lè dẹ́kun ẹ̀? Ta la rí báwí? Gbogbo eléyìí la kó pọ̀ tá a wá wò ó pé kò sẹ́ni mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Ẹ máa láǹfààní láti máa darapọ̀ mọ́ wa kẹ́ ẹ máa rí àwọn fọ́nrán àwọn ibi tí omi yìí tó ti ṣọṣẹ́.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ láwọn ibi tí omi yìí ti wáyé, gbogbo ẹ̀ náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ a kọ́kọ́ lọ ná, ká lọ. Ẹ ti rí i wípé a nálejò, ẹ jẹ́ a gbọ́ pọ̀n lẹ́nu onípọ̀n fúnra wọn, kán ṣàfihàn ara wọn kó tó di wípé a lọ tààrà síbi tá a torí ẹ̀ wá sórí ètò lónìí. Ẹ káàsán sà, ẹ kú dédé àsìkò yìí. Orúkọ yín ní kíkún àti ilé iṣẹ́ tẹ́ ẹ ti wá, báwo bá tiẹ̀ mọ̀ àbí?
Ẹ ṣé púpọ̀, olótùú lọ́tùn àti lósì. Orúkọ mi ni Sanitarian Ògúnṣolú Saburi, tí mo jẹ́ director ọ̀rọ̀ tó jọmọ́ ìpèsè omi àti mímójútó àyíká tó rẹwà tí à ń pè ní Water Supply and Environmental Sanitation Department ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn bí, Abẹ́òkúta South Local Government.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàfihàn wọn, ẹ ti rí wípé àwọn tá a jù sódò ẹja ńlá báyìí náà ló gbé. Kó tó wá di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àlejò wa, ẹ wá já dókè lọ́hùn ká wo àwọn ibi tí omi tiẹ̀ ti ṣe ọṣẹ́ lásìkò òjò tó rọ̀ kẹ́yìn nípínlẹ̀ Ògùn, káwọn náà lè rí.
Káwọn náà lè rí ọwọ́ bí ẹ̀ẹ̀kan rí àwọn ibi tá a fẹ́ náwó sí.
Ẹ̀rí bí nice àti kéwàá arábàmbí.
You wanna live long, you wanna stay strong. You wanna live long and stay strong.
Ọlọ́run ọba tí mo.
Jaguda.com.
Ògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Call on doctor's attention if you need solution. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Too much is given, much is expected. Ìlera lọ́rọ̀, much is given, much is ìlera lọ́rọ̀.
Jaguda.com.
Live long and stay strong.
Kábíyèsí Ọlọ́run.
Live long and stay strong.
Gbogbo wa la ń gbọ́. Ìwọ Sátidé o, aláboyún ẹ múra o.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀yin náà ti rí i kó tó di pé a wọnú ètò lọ, nítorí tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní tí wọ́n àwọn ará òkè ọ̀yà lọ́hùn yẹn lápá àríwá tó bá polówó ògùn kan fún wọn, wọ́n á béèrè pé ṣé o ti ṣe é rí tó bá polówó fún wọn. Òun ni pé ibi tá a fẹ́ yà sí, àwọn nǹkan wo la fẹ́ fi sọ wípé ó wá báyìí kán tiẹ̀ lè rí díẹ̀ lára nǹkan tó ju wá rí. Eléyìí kéré sí nǹkan tá a rí, ṣùgbọ́n lára àwọn èyí tí àwọn akọ̀ròyìn wa mú wá òun leléyìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lápá bí. Omíyalé, kí ni nǹkan gan tó ń ṣokùnfà ẹ̀kún omi nígbà tá a náwọn kòtò ìdami lágbègbè wa?
Ẹ ṣé púpọ̀. Tí a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ omíyalé, ó pín sí ọ̀nà méjì.
Ẹ ṣe àwọ̀.
Eléyìí tí ó jẹ́ àmútọ̀runwá, natural cause, tí kò sí nǹkan tí a lè ṣe sí, àti eléyìí tí ó jẹ́ àfọwọ́fà tí ó ń wáyé láti ọwọ́ ìwà àti ìṣesí àwa ẹ̀dá, eléyìí tí a lè fà padà láti dẹ́rọ̀ ṣíṣẹlẹ̀ yíyalé tí omi máa ń yalé.
A lè ṣe sí
Eléyìí tí a pè ní natural cause yẹn, ó wà nípasẹ̀ wípé ẹlẹ́dàá àti aṣẹ̀dá ó ti ṣe ètò lórí bí omi ṣe ń sọ̀kalẹ̀, bó dẹ̀ ti ṣe ń gòkè padà. Nínú èyí tí àwọn onímọ̀ science tí wọ́n ń pè ní hydrological cycle or water movement. Wọ́n fi yé wa wípé omi ó wà gẹ́gẹ́ bí yìnyín sókè, tó bá tó àsìkò kan, á sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí òjò. Nígbà tó bá sọ̀kalẹ̀ yẹn, Èyí tó máa ṣàn sí odò, èyí tó máa wọ ilẹ̀ ní underground tá a máa ń rí padà bóyá ńgbà tá a bá gbẹ́ kànga àbí tá a bá gbẹ́ kànga dẹ̀rọ, èyí tá à ń pè ní borehole. Àwọn tó máa wọ ara àwọn ewéko, ara igi, gbogbo àwọn eléyìí ó jẹ́ àwọn ọ̀nà tí omi tó máa ń gbà tó fi ara pamọ́ sí. Tó bá tún wá tó àkókò kan, oòrùn á tún padà tún fà wọ́n sókè. Eléyìí wá túmọ̀ sí wípé bómi ṣe ń sọ̀kalẹ̀ náà ni ètò wà bó ṣe ń padà.
Ó ń padà.
Ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ó fi yé wa wípé àwọn ohun èlò kan wà àti àwọn kẹ́míkà kan tí àwa ń lò ńbí tó jẹ́ wípé ó ń ṣe jàǹbá fún ojú òfurufú, eléyìí tí ó ń affect eléyìí tí wọ́n ń pè ní ozone layer nínú atmosphere. Nígbà tí ó ti ń ṣe jàǹbá yìí, ó ń jẹ́ kí ìtànṣán oòrùn kó mọ́lẹ̀, kó sọ̀kalẹ̀ débi wípé ó ń fa ọ̀pọ̀ omi tó pọ̀ lọ sókè, padà sókè. So ìgbà tá a sì ti mọ̀ pé ìgbà tí ọ̀pọ̀ bá ti gòkè, tó bá tún máa sọ̀kalẹ̀ padà, Ó máa pọ̀ náà ni.
yóò tún pọ̀.
So ìyẹn náà ni ó fa gbogbo àwọn àpérò ìdàgbàsókè tí àwọn orílẹ̀-èdè ńláńlá títí kan àjọ àgbáyé United Nations tí wọ́n fi máa ń pe àwọn olórí olórí orílẹ̀-èdè láti sọ̀rọ̀ lórí yíyípadà ojú ọjọ́, climate change. Ó ti gba ohun tí ó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ gbogbo àgbáyé, kì í ṣe ti orílẹ̀-èdè ìlú orílẹ̀-èdè kan àbí ti ilẹ̀ adúláwọ̀, gbogbo àgbáyé ni.
Orílẹ̀-èdè kan.
So nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn ibi ìdí omi tí à ń pè ní dam, àwọn gan pàápàá wọ́n ti kún àkúndẹ́nu débi wípé tí wọn ò bá fẹ́ kó fàya ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lóòrèkóòrè, wọ́n láti máa ṣí ọ̀nà kómi yẹn fi sọ̀kalẹ̀. Tó bá dẹ̀ ti ń sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn, ó máa ń mú kí omi kó yalé. So ìyẹn natural. Eléyìí tí ó jẹ́ ti àfọwọ́fà tó jẹ́ due to human activities, àwọn yẹn pín sí ọ̀nà ẹgbẹ̀je. Kí ni ìdí? Ìjọba ó ti ní ètò ohun tí à ń pè ní planning, bí ààtò ìlú bí ó ṣe gbọ́dọ̀ wà, àwọn ibi tí ilé ìgbé tó gbọ́dọ̀ wà, àwọn ibi tí nǹkan tí ó jẹ́ bí ilé iṣẹ́, àwọn ibi tí ó gbọ́dọ̀ wà. Then àwọn tó bá wá jẹ́ ilé ìgbé yẹn, ètò ti wà fún èmi nìkan tá à ń pè ní layout àbí drainage channel, tó jẹ́ pé ọ̀nà tí omi òjò tó bá rọ̀ tó bá sọ̀kalẹ̀, ó ń láti padà síbì kan. Ibi tó dẹ̀ ń padà sí náà ni pé ó máa lọ forí sọ odò, odò wẹ́wẹ́ á lọ forí sọ odò ńlá tí tó máa fi dé èmi ní òkun, èmi ní ọ̀sà, tí ọkàn máa fi balẹ̀. But a ṣàkíyèsí wípé àwọn ènìyàn wa nípasẹ̀ àìka nǹkan sí àti àìbìkítà, wọn ò tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn Àlàkalẹ̀, this lay down plan, débi wípé ibi tí ó yẹ kí ojú àgbàrá gbà níbòmíràn, ẹlòmíì á lọ fi shop, wọn á lọ fi di lọ́nà, ẹlòmíì á lọ ya, á lọ gbé ilé ẹ̀ kalẹ̀ ńbẹ̀.
àlàkalẹ̀.
Ọ̀nà omi dẹ̀rẹ̀ ó ń láti wá ọ̀nà láti gbà. Ìyẹn ẹ̀kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀nà míì ni wípé púpọ̀ nínú àwọn ojú àgbàrá, drainage canal, gutters tó jẹ́ pé individual orí kankan bíi onílé ló ṣe àbí tó jẹ́ ìtìjọba ṣe, a kì í kà á sí gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́dọ̀ máa mójútó lóòrèkóòrè. Tí ẹ bá dé ilé ẹlòmíì, Ó máa ń ṣeni láàánú láti rí wípé koríko ó ti ń hù jáde lójú ibi tí omi tó yẹ kó máa gbà lọ, eléyìí tó dẹ̀ máa ṣe ìdíwọ́ ní ìgbàkígbà tí omi bá fẹ́ gbàbẹ̀ kọjá. Síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ètò wà fún ọ̀nà tí a fi gbọ́dọ̀ máa palẹ̀ àwọn nǹkan ẹlẹ́gbin, nǹkan ìdọ̀tí wa, àwọn nǹkan tá a ti lò tá a rí wípé kò wúlò fún àwa mọ́. Tá a bá wá fẹ́ dànù, ètò wà, àlàkalẹ̀ wà tí àwọn ìjọba ti ṣe wípé kó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n máa wá gba àwọn ohun ìdọ̀tí yìí tí wọ́n máa lọ ṣe ètò lé lórí. Ṣùgbọ́n kí la máa ń rí? Ó máa ń ṣe wá ní kàyéfì láti gbọ́ pé níbi tí ojúlàdé yìí, àwọn èèyàn wa kan ṣe ni wọ́n máa di àwọn nǹkan ìdọ̀tí tí wọ́n máa dì sí ẹ̀yìnkùlé wọn. Tí wọ́n bá ti róye wípé òjò ti ṣú àbí pé ó ti bẹ̀rẹ̀ sí rọ̀ báyìí, Wọ́n máa bẹ̀rẹ̀ sí fà sí tòsí.
wọ́n kó jọ.
Ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n bá sì ti rí pé àgbàrá ti bẹ̀rẹ̀ sí ṣàn, wọ́n máa bẹ̀rẹ̀ sí yọ̀ǹda ẹ̀ fún àgbàrá ni pé tó máa lọ o, má wá síbí mọ́ o. Láì fi iyè sí wípé lẹ́yìn tó bá kúrò ní àkàtà tiwọn, àkàtà àwọn kan ló ń lọ. Èyí tí ó dẹ̀ tún wá ṣe pabambarì ẹ̀, òun ni àwọn àyè tí àwọn kòtò dáminù kọ̀ọ̀kan míì tí wọ́n wà. Ìmíì ti di Ẹgẹrẹmìtì.
ẹgẹrẹmìtì.
Ẹ ṣé, ìmíì ti di eléyìí tó jẹ́ pé ó nílò kí wọ́n ṣe àwọn àtúnṣe sí i nípa wípé bóyá ó ti ya lẹ́gbẹ̀ẹ́ àbí bóyá ó tẹ̀ ti dà wó nípasẹ̀ àìlò àwọn ojúlówó ohun èlò láti fi ṣe àwọn nǹkan wọ̀nyí. So kò wá ní jẹ́ kó tọ́ láti lè, kò dẹ̀ ní jẹ́ kó ní kìmí àti okun láti lè ṣe iṣẹ́ tí wọ́n dìdí yàn láàyò wípé wọ́n fẹ́ kó ṣe. Nípasẹ̀ bẹ́ẹ̀, èmi ni koríko tó ti ń hù nínú ẹ̀, àwọn ohun ìdọ̀tí tí wọ́n dà sí, á wá dí ara wọn papọ̀. Omi ò wá ní rí ibi lọ mọ́, á wá bẹ̀rẹ̀ sí yà sọ́tùn, á máa yà sósì. Ìgbà tí gbogbo ojú ọ̀nà tó bá bẹ̀rẹ̀ sí kún fún omi, tí bẹ́ẹ̀ ò rí gbà mọ́, èmi ni àwọn ṣọ́ọ̀pù tó wà nítòsí, ilé ìgbé, ilé ìtajà, títí kan ibi tá a ti ń ṣiṣẹ́ tó bá wà nítòsí àti agbègbè, omi á bẹ̀rẹ̀ sí wọbẹ̀. Àsìkò yẹn gan la ṣẹ̀ṣẹ̀ máa ń wá mọ̀ wípé, ah, kí ni eléyìí? Omi ti ya lọ.
Ẹ ṣé púpọ̀ sá. Gẹ́gẹ́ bí ìdáhùn tẹ́ ẹ sọ, ẹ ní pé àwọn kan wà tó jẹ́ wípé àfọwọ́fà àwọn èèyàn ni látàrí pé àlàkalẹ̀ plan tí ìjọba ti ṣe, àwọn bí báyìí ilé ìtajà lè wà ńbẹ̀, àwọn bí báyìí ẹ lè kọ́lé sí, àwọn bí báyìí ọ̀nà yìí ni kí omi lè máa gbà kọjá. Ṣùgbọ́n wọ́n lọ́jọ́ tá a bá ga kọ́ là ń kànrun, ní tó túmọ̀ sí wípé ọjọ́ tí wọ́n kọ́lé yìí síbẹ̀ náà kọ́ ló ti ń ṣọṣẹ́. Ṣé láwọn ọgbà tí wọ́n ti kọ́ àwọn ilé yìí tó ti fi dí àwọn ibi tó yẹ kómi gbà, tàbí tó ti fi dí àwọn ibi tẹ́yìn ìjọba sì mọ̀ wípé ibi tẹ́ ẹ kọ́lé sí yìí ó léwu, ibi tí ṣọ́ọ̀bù yín tẹ́ ẹ gbé kọ̀ǹténà sí yìí ó léwu, ṣé ó dìgbà tó bá ṣọṣẹ́ ṣẹ̀ ni ẹ̀yin ṣẹ̀ máa wá dá sí, tàbí ṣé ẹ lẹ́tọ̀ọ́ àti lọ síbẹ̀, ilé yìí o, ẹ gbé kúrò níbí o, ṣọ́ọ̀bù yín tẹ́ ẹ gbé síbí báyìí o, ẹ yàgàrà díẹ̀ fún o? Torí wípé gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tẹ́ ẹ jẹ́, ẹ ti ní foresight lórí wípé tó bá máa fi tó bí ọdún kan àbí tójò bí kan bá máa rọ̀, ó ṣeé ṣe kí lè ṣe ìdíwọ́, kó sì kó dá wàhálà lẹ̀ sí ní ìlú. Kí ló dé tí àwọn àjọ yín ò ṣe tètè máa ṣiṣẹ́ lórí eléyìí, kó wá jẹ́ gbà tí ó bá ṣẹ̀ṣẹ̀ wá ṣọṣẹ́ la ṣẹ̀ máa ń ra àwọn èèyàn yín kó yọjú?
Ẹ ṣé púpọ̀ olóòtú. Ẹ jẹ́ ká wò báyìí. Ìkíní ni wípé nígbà tí àwọn ènìyàn bá fẹ́ ṣe àgbékalẹ̀ pé wọ́n fẹ́ kọ́ ilé, ètò wà wípé àwọn ìgbésẹ̀ tí wọ́n láti gbé, lay down procedure. Lára ẹ̀ ní gbígba, yíya àti gbígba àṣẹ lórí àwòrán ilé tí wọ́n fẹ́ kọ́, building plan approval. Ṣé ẹ rí ìgbà tí ẹlòmíì bá gbà á, nítorí pé kó tó gbà á, àwọn tí wọ́n máa fún ní ìyọ̀ǹda àti àṣẹ yẹn, wọ́n ti máa lọ wo bí agbègbè yẹn ṣe rí, níbo ni ilé yẹn gbọ́dọ̀ dojúkọ, níbo ni ìdominù sí ẹ̀, níbo ló gbọ́dọ̀ gbà.
Kòtò ìdominù, níbo ló gbọ́dọ̀ gbà.
Lẹ́yìn tí ẹlòmíràn bá gbà á, ó máa ń ṣe wá ní kàyéfì Wípé ọ̀tọ̀ ní ìwé àṣẹ àti ìwé ìyọ̀ǹda tí wọ́n gbà, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa wá fi ọgbọ́n ara wọn tí wọ́n máa fi gbé kalẹ̀ nípasẹ̀ wípé wọ́n fẹ́ kí yàrá kó pọ̀ sí.
Tó gbà.
So ẹlòmíì gan á ṣe débi wípé kò ní fi àyè sílẹ̀ fún ibi tí àgbàrá fẹ́ gbà. Ó ibi tí ó tẹ̀ tún fọ́nì dé gan, àwọn ibi tí wọ́n ní kàn fi ṣe yàrá àtura, ẹlòmíì á convert ẹ̀ sí nǹkan èlòmíì bíi store ní o àbí bíi ṣọ́ọ̀pù ni. So kì í ṣe wípé ìjọba dákẹ́ láti káwọ́ bọ̀tán, ojú Ọlọ́run nìkan ló tó lé tó ka òkun. Ṣùgbọ́n ìjọba àti àwa tá a jẹ́ òṣìṣẹ́ ìjọba, à ń gbìyànjú ní bí okun àti agbára wa bí ó ṣe mọ láti rí wípé àwọn tó bá fẹ́ hu irú ìwà bẹ́ẹ̀, tí a bá rìn sí àsìkò àbí tí a bá rí ẹni fi tó wa létí, a máa ń dá wọn lẹ́kun pé eléyìí tí wọ́n fẹ́ ṣe yìí kò bá a mu. Yàtọ̀ síyẹn, àwọn àdúgbò kan wà tó jẹ́ pé a ti mọ̀ láti ilẹ̀ wípé ojú sẹ́lẹ̀rú ni, waterlog area. Àwọn ènìyàn wa nípasẹ̀ wípé mo fẹ́ fi gbogbo agbára èmi náà fẹ́ máa gbé ìgboro, rural urban migration, ojú ibi tí wọ́n ti fi sílẹ̀ fún wípé kí omi máa tọ̀, kí omi máa ṣàn gbà, òun ni àwọn máa yàn láàyò láti kọ́kọ́ kọ́ àwọn ilé kéékèèké kan sí. Nígbà tí wọ́n bá dẹ̀ ti ṣì rí wípé fún àkókò kan àwọn sì ń rí àǹfààní àti lo ibẹ̀ títí wọ́n dẹ̀ máa fi kọ́ mọ́ ara wọn lára, tó máa wá di pé ní àsìkò wo ni ilé yìí ló lalẹ̀ hù ń bí. Eléyìí tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀nà ipa tó jẹ́ bí ojú iṣan omi àti agbègbè ẹ̀, òun ni àwọn èèyàn wa ni wọ́n ń ṣe ìyẹn sí. So ìjọba ní gbogbo ìgbà ni wọ́n máa ń ké, ni wọ́n máa ń ṣe ìkéde àti ìkìlọ̀ ní kíkún wípé kí àwọn ènìyàn kí wọ́n má kọ́ ilé láì rí wípé wọ́n gba ìmọ̀ràn àti ìtọ́ni lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́.
Ẹ ṣeun. Ìbéèrè méjì ni màá kọ́kọ́ bi yín kó tó di pé mo tún padà sọ́dọ̀ ẹnìkejì mi. Àkọ́kọ́ ni pé ní ayé ìgbà táwa ń dàgbà, tá à ń gbọ́njú bá, a mọ̀ pé wọ́n máa ń kọrin wọléwọlé ń bọ̀ tí àwọn èèyàn á máa sá sọ́tún sá sósì. Kí ló dé tó jẹ́ pé ọjọ́bọ̀ nìkan làwọn oníṣẹ́ wọléwọlé máa jáde? Bó bá sì ti jáde, àwọn ilé ìtajà, shops ni wọ́n focus lé lórí láti lọ.
Àwọn ṣọ́ọ̀bù ló ń mú.
Wọn kì í lọ sáwọn ilé tó yẹ pé wọn ò nílé ìgbọ̀nsẹ̀. Ayé ìgbà yẹn, wọ́n máa lọ láti lọ mọ̀ pé ṣáláńgá tẹ̀yìn ń lò dà, irú ṣáláńgá ò lẹ́ ń lò yìí, ilé ìgbọ̀nsẹ̀ yín dà. Wọ́n á wo gbogbo ẹ̀, wọ́n á lè mọ àwọn agbègbè tí wọn ò ní àwọn ibi tí wọ́n kó nǹkan ẹ̀gbin dà sí àtàwọn tí ò ní gbọ̀nsẹ̀. Ìyẹn ẹ̀kíní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ọ̀nà tá a fi ń dalẹ̀ nù tẹ́lẹ̀, a ní àwọn apẹ̀rẹ̀, àwọn nǹkan tá a máa ń gbélẹ̀, tí wọ́n máa ń gbélẹ̀ sáwọn ẹ̀bá ọ̀nà. Mo rántí láyé ìgbà yẹn nígbà tá a wà lódò Ọ̀yọ́, kòtò kìíní kan ńlá, garawa ńlá kan báyìí wà tó jẹ́ pé inú ẹ̀ là ń dalẹ̀ sí. Kódà ilé ilẹ̀ gan wà níbẹ̀ tó jẹ́ pé ibẹ̀ là ń dalẹ̀ sí. Ṣùgbọ́n nígbà tí àwọn ìjọba tọ́wọ́ ń pààrọ̀ ọwọ́, tí ìjọba ń dé, wọ́n ń gbé àwọn oríṣiríṣi ètò kalẹ̀ tí wọ́n ń gbé fáwọn ilé iṣẹ́, àwọn ló ń kó ohun ẹlẹ́gbin dànù, àwọn ló a wá rí wípé ètò yìí ò wá sún mọ́yán dórí wọn, kò lọ déédéé. Àwọn èèyàn dẹ̀ ń lo nǹkan ẹ̀gbin lójoojúmọ́. Inú káwọn míì sún, báwọn kan ò bá sún, wọ́n á dá síbi tí wọ́n ṣàtìmọ̀ pé bóyá ẹgbẹ́ ọ̀nà tójò bá dé á gbá wọn. Iṣẹ́ wo ni wọléwọlé ń ṣe? Ṣé kò sí wọléwọlé ìgbà yẹn mọ́? Àbí ìjọba ló fún wọn láṣẹ pé ìwọ̀ntúnwọ̀nsì, ìwọ̀n báyìí ní kẹ́ ẹ ṣe rìn, tó fi wá di wípé kò sí irú ètò yẹn mọ́ láyé òde òní?
Àbọ́làjú ti kó lo wọléwọlé náà mọ́.
Ẹ ṣe púpọ̀. Lórí ìbéèrè àkọ́kọ́ tó dá lórí iṣẹ́ wọléwọlé tó rọ̀ mọ́ àwọn ọjọ́ Thursdays, àbí?
Bẹ́ẹ̀ ni.
Aha. Iṣẹ́ yẹn pẹ̀lú àgbékalẹ̀ òfin ni. Ohun tó sì bí wáyé òun ni wípé níwọ̀n ìgbà.
Mójútó wípé àwọn ilé kọ̀ọ̀kan wà tí wọ́n dẹ̀ ní ilé ìgbọ̀nsẹ̀, ilé ìtura, iṣẹ́ wa lójoojúmọ́ ni. Láti lè mójútó wípé àwọn èèyàn tó ń ṣe nǹkan jíjẹ tàbí nǹkan mímu, wọ́n ṣe ní àyíká tó bójúmu, tó rẹwà, tí kò ní èsìkọrí, ara iṣẹ́ tí à ń mójútó ni. Láti lè rí wípé àwọn ibi tí àwọn èèyàn ń gbé pàápàá, ó jẹ́ ibi tó jẹ́ pé àìsàn tàbí àárẹ̀ kò ní rí ọwọ́ tó wọn, ó pẹ̀lú àwọn iṣẹ́ tí wọléwọlé ṣe ṣe. Ṣùgbọ́n ìyàtọ̀ tó ti wà nínú àkókò ìgbà yẹn tó jẹ́ pé tí wọléwọlé bá ń bọ̀, tó bá wà ní agbègbè tí à ń pè ní irú Ṣàpọ́n, àwọn tó wà ní Ìjàyè àbí àwọn tó wà ní Àgọ́ọ̀bà, wọ́n ti máa róye, wọ́n ti máa mọ̀ wípé, ah, nǹkan ti ń bọ̀ lọ́nà, wọ́n á ti máa ṣe ìpalẹ̀mọ́. Wọ́n ń ṣe ìyẹn ní àkókò yẹn nítorí ìbẹ̀rù, for fear of use of force. Ṣùgbọ́n bí ènìyàn bá ṣe, bí ìgbà bá ṣe ń yí náà ni a ṣe máa ń bá Àsìkò tí ó jẹ́ pé ìmọ̀ àti ìdàgbàsókè, education as well as development, ó ti ń tẹ̀síwájú nísìn.
Láṣẹ mọ́ bá yí.
So a ò fẹ́ kí àwọn èèyàn máa ṣe iṣẹ́ ìmọ́tótó nípasẹ̀ wípé wọ́n ṣe lábẹ́ ìbẹ̀rùbojo. A fẹ́ kí àwọn fúnra ra wọn kí wọ́n ní ìmọ̀, kí wọ́n ní ìmọ̀ àti ìdí tí wọ́n ṣe gbọ́dọ̀ máa ṣe fúnra ra wọn, nítorí wípé kì í ṣe gbogbo ìgbà náà ni wọléwọlé máa ní àǹfààní àti ya ojúlé dé ojúlé lónìí, lọ́la, ní ọ̀túnla. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn wa bá ti ní ìmọ̀, tó ń dẹ̀ mọ ìdí pàtàkì táwọn ṣe ń láti ṣe, láì jẹ́ pé wọléwọlé wá, àwọn náà wọ́n á lè máa ṣe, gbogbo nǹkan á lè máa gún régé.
A máa fi ṣe lálàfíbọ̀ nítorí àtẹ̀jíṣẹ́ pọ̀ lójú òpó yìí táwọn èèyàn ti fi ìbéèrè ránṣẹ́. Bẹ́ẹ̀ ìbéèrè náà wà nínú yàrá wa ń bí tá a fẹ́ bi yín, ṣùgbọ́n a máa máa ṣe ní àlàfíbọ̀ ni kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa máwọn ìbéèrè lójú òpó ayélujára ń bí. Ìbéèrè tí mo tún fẹ́ bi yín, ẹ ti ṣàlàyé lórí wípé ẹ bẹ́ẹ̀ lọ, báwo gan ọ̀nà àbáyọ wo lẹ rò bóyá a lè rí ká sáré mú bẹ́ẹ̀ nítorí àkókò wa, ọ̀nà wo ní ọ̀nà àbáyọ kan gbòógì láti lè dẹ́kun omíyalé yìí? Torí ẹ wo fọ́nrán tó fi wọ̀ wá yẹn, àwọn èèyàn ní láti bọ́ sínú omi yẹn, wọ́n ń wọ́ igi, wọ́n ń ṣe oríṣiríṣi láti lè pé kí ojú omi yẹn, àwọn èèyàn náà kò ṣe lọ́ṣàgbégi lẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé omi yẹn gbé igi lọ ni. Ẹ wá lè sọ wípé ẹni tí kò ní igi ńlé ẹ̀ tómi wá gbé igi dé, ibo ló fẹ́ gbé lọ? Ṣó fẹ́ rú máa lọ dàálẹ̀ ni? Àwọn ìnáwó la lè gbà láti fi lè dẹ́kun àwọn ọ̀rọ̀ omíyalé kò tó wá ń dí eléyìí rí báyìí kí gbogbo ẹ̀ lè máa lọ, bó tiẹ̀ jẹ́ pé kò fòpin sí pátápátá dé àwọn ibi tó lápẹẹrẹ?
Àdínkù la lè ṣe.
Ẹ̀dínkù.
Nítorí àwọn nǹkan tí ó ti wọ àwọn ènìyàn wa lára láti ọjọ́ tó ti pẹ́ wá, tí a bá máa gbà á lọ́wọ́ wọn nípele nípele la máa gbà á padà. Ọ̀nà àbáyọ òun ni ìfọwọ́sowọ́pọ̀ àwọn ará ìlú pẹ̀lú ìjọba lórí ìlànà tí ìjọba gbé kalẹ̀ tí a fi gbọ́dọ̀ máa palẹ̀ ohun ẹ̀gbin wa mọ́, àwọn ìdọ̀tí wa. Àwọn ètò ti wà, ètò tó sì wà ní ètò gbígbé àwọn nǹkan tá à ń pè ní waste bin sí àwọn ìkóríta kọ̀ọ̀kan tó jẹ́ pé ó máa fún àwọn ènìyàn ní àǹfààní láti máa gbé àwọn ìdọ̀tí wọn láti máa lọ sọ síbẹ̀. Púpọ̀ nínú àwọn ọjà wa ló ní àǹfààní yìí àti àwọn locations kọ̀ọ̀kan tí wọ́n ti gbé sí strategically. Ju yẹn, yàtọ̀ sí yẹn, a ní àwọn ọkọ̀, ìjọba ti pèsè àwọn ọkọ̀ tí ó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba tó jẹ́ pẹ̀lú aládàáni, private sector participation àti public private partnership, tó jẹ́ pé àwọn ọkọ̀ akólẹ̀kódọ̀tí yìí wọ́n máa ń kọjá ní gbogbo àwọn àyíká àti agbègbè wa, tó jẹ́ pé ètò ti wà Wípé wọ́n máa rìn kọjá tí ibikíbi tó bá sì ti rí i pé àwọn èèyàn wá gbé ohun ìdọ̀tí sí, wọ́n máa dúró ńbẹ̀, wọ́n máa palẹ̀ mọ́. So ìyẹn á mú ẹ̀dínkù bá bí àwọn èèyàn wa bí wọ́n ṣe máa ń kó ìdọ̀tí tí wọ́n ṣe máa ń dà sí ojú àgbàrá.
Ẹ jẹ́ wá lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ká máa mú àwọn àtẹ̀jíṣẹ́ yìí. Ìbéèrè àkọ́kọ́ ó wá láti ọwọ́ Ibrahim Onígbìdí Ọláìyàmọ̀yè. Wọ́n ní ìbéèrè mi ni wípé kí ni ó fà á tó fi jẹ́ wípé àsìkò environmental nìkan la máa ń rí àwọn òṣìṣẹ́ yín? Ó yẹ kí àsìkò ìdánilẹ́kọ̀ọ́ wà fáwọn aráàlú lórí àwọn nǹkan yìí. Ṣé tí ẹ máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn agbègbè yẹn, àwọn communities, lórí ìmọ́tótó? Wọ́n ní kí ló fà á tó fi jẹ́ pé àsìkò environmental nìkan la máa ń rí yín níta?
Ìbéèrè pàtàkì ni. Ní àkọ́kọ́, wọléwọlé tí ó wà ní ìpínlẹ̀ yìí lẹ́nu iṣẹ́ ó níye tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé kì í ṣe ibi gbogbo náà ni apá yẹn ká.
Ẹ lè dé.
So gbogbo ìgbà sì ni a máa ń rọ ìjọba láti ṣe àfikún àwọn òṣìṣẹ́. Síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn àkókò kan wà tí àwọn àwa wọléwọlé tí a máa ń ní àǹfààní láti ṣe ìpàdé pẹ̀lú àwọn Community Development Association, tó jẹ́ pé àwọn nǹkan tí ó bá jọ mọ́ ọ̀rọ̀ ètò àyíká, àjọ máa ń fi Ikùnlukùn lé lórí.
Ikùnlukùn lé lórí.
Àǹfààní dẹ̀ wà fún àwọn àdúgbò tí wọ́n bá rí wípé àwọn ní àkókò tí wọ́n máa ń ṣe ìpàdé láti fi ìpè àbí ìwé ránṣẹ́ sí ọ́fíìsì àwa wọléwọlé, tí àwa náà dẹ̀ máa lọ sí ibẹ̀ ní àkókò tí wọ́n dá yẹn, so that ẹsẹ̀ á lè ti jọ ọ̀rọ̀ ìṣínilétí àti ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ á lè dé ibi tí a fẹ́ kó dé ju ojúlé dé ojúlé lọ.
Lára àwọn ìbéèrè tí àwọn èèyàn fi ránṣẹ́ láti ọ̀dọ̀ Israel Kúyọ̀ọ́rọ́, wọ́n ní ǹjẹ́ ó tọ̀nà láti ṣe irin sí ìbẹ̀rẹ̀ gọ́tà iwájú ilé mi láti lè sé ìdọ̀tí mọ́ kí ó má bàa gba ìta mi kọjá?
Ẹ̀bí kéèyàn ṣe kọ́tà kó wá fi irin
Yorùbá yẹn yé mi dáadáa.
Láti fi sé
Ìkan nínú àwọn ìpèníjà òun ni.
ìdọ̀tí.
Yorùbá ń gbà míì á sọ wípé má fi oko mi dá ọ̀nà.
dáná Ọjọ́ kan náà àbí?
Ọjọ́ kan náà èèyàn máa ń kọ̀.
Bẹ́ẹ̀.
Èrò àti ìgbàgbọ́ àwọn ènìyàn wa ni pé tí àwọn bá fi irin Iron bar, táwọn bá fi dí gàgà iwájú ọ̀nà, iwájú ilé tiwọn, á fi àyè sílẹ̀ fún omi nìkan láti máa gbà kọjá.
Irin dí gàgà.
Àwọn ti gbàgbé wípé ẹlòmíì tó ń rìn ní ẹ̀bá títì, ẹlòmíì tó wà nínú ọkọ̀ tó ń lọ, ó rọrùn fún wọn láti yọ̀ǹda àwọn nǹkan ìdọ̀tí sí ẹ̀bá títì tàbí sínú gọ́tà.
Ẹ̀gbin.
Nígbà tí ìyẹn bá dẹ̀ ń bọ̀, èyí tí omi ìbá fi fà á lọ, ibi tí nǹkan bá ti máa dá dúró, ibẹ̀ ló máa ń dúró sí. So lábẹ́ òfin, òfin ò gbà á láyè pé kéèyàn máa fi irin dí Ojú dí gàgà
Ìjìyà wà fún dí gàgà. Nílé tí mo kọ́.
Iwájú ilé mi pé kó mọ́ gba wájú.
Ṣé ìjìyà wá wà fúnrú ẹ̀ lábẹ́ òfin?
Ohun tí òfin sọ ni pé kí a máa ṣe àmójútó ojú àgbàrá tó wà níwájú ilé wa. Ó jẹ́ eléyìí tí àwa kọ́ fúnra wa ní o, àbó jẹ́ èyí tí ìjọba ṣe fún wa, tiwa ni láti máa rí wípé lóòrèkóòrè àmójútó.
Ìjẹ́ tìjọba.
Tí a bá ti ń ṣe maintenance àbí cleaning ẹ̀ ní gbogbo ìgbà, ìrọ̀rùn ló máa bọ́ sí fún wa.
Òjò tó rọ̀ ní ọjọ́rú tó kọjá ní ìpínlẹ̀ Ògùn, agbègbè kan wà ní Abẹ́òkúta tí wọ́n ń pè ní Odò Ẹran. Òjò yìí ṣọṣẹ́ púpọ̀ ní agbègbè yìí dáadáa débi wípé àwọn tó tẹ̀ ń tẹran bẹ̀ gan wọ́n ní bí ẹran mẹ́ta ló kó lọ. A sì rí àwọn òṣìṣẹ́ yín náà níbẹ̀. Nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ kọ̀ọ̀kan tá a ṣe pẹ̀lú àwọn tí wọ́n ń ta ẹran bẹ̀, wọ́n ní lóòrèkóòrè làwọn òṣìṣẹ́ yín máa ń wá síbẹ̀ láti wá fi wo bí àwọn ṣe ń ṣe ìmọ́tótó sí. Wọ́n ní bẹ́ẹ̀ sì rèé làwọn sì máa ń jẹ́ ó tó wọn létí wípé afárá tó wà ní ẹ̀gbẹ́ yìí, ó ṣe bákan, Àwọn pariwo síjọba títí pé okay, tí àwọn environmental bá lè mọ wá bí lọ́sọ̀ọ̀sẹ̀, tó sì ń sọ fún wa ká ṣe báyìí, ká ṣe báyìí, tá a sì ń ṣe, àwọn vet wà ńbẹ̀, àwọn oníkálukú ń ṣe tọ̀dọ̀ tí wọn, ibẹ̀ náà lẹ́ ń láǹfààní àti máa wò lójú ìwòran pa. Gbogbo èyí la ti ń sọ. Ó ṣe wá jẹ́ wípé a kàn ń sọ̀rọ̀ lásán ni, ìgbésẹ̀ ò kì í tẹ̀lé, torí àwọn ikọ̀ yín tí wọ́n wà ńbẹ̀ lọ́jọ́ yìí, àwọn èèyàn rí bíi pé okay, àwọn tó súnmọ́ ìjọba náà lélẹ́yìí. Àwọn arákùnrin wa sọ pé owó àwọn gan làwọn fi ń gbìyànjú àti máa tún kinní yìí ṣe. Bẹ́ẹ̀ sì rèé, ní gbogbo ìgbà, ó fẹ́ẹ́ jẹ́ pé gbogbo ọjọ́bọ̀ làwọn ikọ̀ ọmọ iléeṣẹ́ yín mọ̀ ń wá síbẹ̀. Pé àwọn sì ń sọ nǹkan táwọn ń mójú bà, nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, pé òun ló délẹ̀ yìí. Kí ni ẹ rí sí eléyìí? Torí a láǹfààní àti bá àwọn ikọ̀ yín sọ̀rọ̀ lọ́jọ́, ṣùgbọ́n àǹfààní ni èní ìta. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ gan? Ṣé bá ṣe ń sọ fún àwọn ọkọ̀ tí ṣẹ́rù ń ba ikọ̀ yín láti sọ fún ìjọba pé ìjọba,
ẹni ọ̀rọ̀ ní ṣẹ́kẹ̀
àbí là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni tá a máa jẹ́ fún àbẹ̀wò wípé ẹ mọ̀jà sọ nǹkan kan, ẹ jẹ́ ká rọra.
Àbẹ́ tí ẹ ti mọ èrò ìjọba, ẹ wá fi gbogbo ẹ̀ lẹ́ra wọn.
Pé ẹ wò ó, ẹ já fi wọ́n lẹ̀ o.
Ẹ ṣé púpọ̀. Ṣe rí ní ẹnu iṣẹ́ ọba, ìpele àti ẹlẹ́kajẹ̀ka ni. Ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ mímójútó ìmọ́tótó, òun ni ẹ̀ka tí àwa ń mójútó. Àwọn eléyìí tí ó bá rọ mọ́ wípé à ń kọ́ àbí à ń kọ́ ọ̀nà àbí à ń kọ́ Kòtò ìdáminù, ó ní ẹ̀ka míì lábẹ́ ìjọba, lábẹ́ iṣẹ́ ìjọba tí wọ́n ń ṣe.
kòtò ìdáminù.
Àwọn ni works.
Ṣùgbọ́n ẹ̀yin là ń rí jù.
Ṣe rí, lótìtọ́ àti lódodo, òṣìṣẹ́ ìjọba ni gbogbo wa. Ṣùgbọ́n ó ní ohun tí oníkálukú tó ń mójútó. Àwọn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, àwọn náà mọ̀ wípé ó ní àwọn agbaṣẹ́ṣe tí ìjọba yàn láti wá gbé kòtò dámínú àti, kí la ti máa ń pè é, culvert àbí bíríìjì eléyìí Wọ́n ṣe síbẹ̀ yẹn, ó ní àwọn tí ìjọba tí wọ́n fà á lé lọ́wọ́ láti ṣe.
láti ṣe síbẹ̀.
So ó dẹ̀ ní àwọn ẹ̀ka iṣẹ́ ìjọba tí wọ́n ń ṣe àmójútó ẹ̀ ní supervision, ní maintenance, àwọn nǹkan tó jọ mọ́ infrastructure, ẹ̀ka ìjọba ọ̀tọ̀ ni. So ọ̀pọ̀ ìgbà tí àwa bá lọ àbí tí a bá wà lẹ́nu iṣẹ́, tí a bá wá ń sọ ohun tí ó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀ka iṣẹ́ míì lábẹ́ ìjọba fún wa, a máa ń là wọ́n lọ́yẹ láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé lótìtọ́ òṣìṣẹ́ ìjọba làwa náà, ṣùgbọ́n ó ní ẹ̀ka míì ní pàtó tó mójútó àwọn
tó Wọ́n wá fẹ̀sùn kan kàn yín lára àwọn nǹkan tí wọ́n fi kàn wá.
Ó wà.
Kódà ní odò ẹran ẹ̀, mo láǹfààní àti wà ń bẹ̀. Ìgbà tí àwọn ọkọ̀ yín páàkì ọkọ̀, tó páàkì mọ́tò wọn, àwọn èèyàn ń wò wípé òkè ẹ fẹ́ wá gbowó ń bí àbí, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa torí wọ́n ní yìnyín kẹ́ni ṣèmí títí tí àwọn Haúsá fi ń bẹ́yẹ àwọn igi ọ̀gẹ̀dẹ̀ tó ń kó gbogbo kíní, wọ́n dúró tì wọ́n tó fi parí gbogbo iṣẹ́ yẹn. A yin ilé iṣẹ́ yín lọ́gọ ẹnu. Ṣùgbọ́n lára àwọn nǹkan tí àwọn èèyàn sọ níbí lójú òpó yìí ni wípé àwọn èèyàn yín tó ń jáde lọ́jọ́bọ̀ tó ń múyàn ẹni tó ṣí ṣọ́ọ̀bù lẹ̀, wọ́n ní wọ́n ò mẹ́nìkan, wọ́n fà wọn kan lẹ̀ látàrí wípé wọ́n mọ̀ wọ́n rí, wọ́n á wò wípé wá, kódà ó ti ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi náà.
wọ́n fẹ́ nìkan lẹ̀, Á dẹ̀ jẹ́ wípé ibi tí wọ́n fi lẹ̀ yẹn, ìdọ̀tí wà ńbẹ̀.
Ìdọ̀tí sì wà ńbẹ̀, ẹ̀ sì ní dọ́dọ̀ onítọ̀hún, ẹ̀ sì lọ mẹ́lòmíì tó wà ní ṣọ́ọ̀bù wájú lọ́hùn. Ṣé torí ẹ mọ onítọ̀hún rí nàbí kínú tó lè ṣẹlẹ̀ tó máa ń fà?
lára Àwọn training tẹ́ ti fún àwọn tíìmù yín kan
Tẹ́ni ni wípé tó bá rẹ́ni tó mọ̀ rí gbójú, tó bá rẹ́ni tó nawọ́ sí ẹ, gbà kókó sápò kó dẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà táwọn ètò ọrọ̀ ajé náà, ó nídìí kéèyàn gbọ́wọ́ kúdúrú.
Kò rí bẹ́ẹ̀. Ohun tí kò dára, kò dára ló ń jẹ́. Kò sí àdàpè kan nínú ẹ̀. Òfin dẹ̀ rèé, bí ó ṣe wà fún ọmọ náà ló wà fún ẹrú. Lótìtọ́ àti lódodo, àwọn irú ìfisùn bẹ́ẹ̀ ó lè máa wáyé, ṣùgbọ́n ó máa ń dára ní ọ̀pọ̀ ìgbà tí irú àwọn ìṣẹ̀lẹ̀ tó jọ bẹ́ẹ̀ àbí irú àwọn ìfisùn tó bá jọ bẹ́ẹ̀, kí àwọn èèyàn kí wọ́n máa wá sí olú iléeṣẹ́ wa láti fi tó.
Wá létí.
Wọ́n lè mọ̀ jẹ́ dọ́dọ̀ yín.
So that a lè tan ìmọ́lẹ̀ sí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn láti béèrè báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló fà á irú àwọn awuyewuye báyìí. So ẹni tó mú ọ̀rọ̀ wá á lè mọ bí ó ṣe jẹ́ gangan, torí ibi téèyàn ò bá sí, Ọlọ́run wà ńbẹ̀.
Ọlọ́run wà ń bẹ̀.
Àti wípé ẹni tó máa rojọ́ ńgbà míì, ó máa sọ eléyìí tí ó máa jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ gangan ní nǹkan yẹn máa pọ̀ sí.
Kò ní bẹ́jọ́ lórí. Ní ó rò sí.
So
Ó dà, eléyìí náà ṣówọlé Moshood Ọláìtàn, èdè Gẹ̀ẹ́sì ló fi kọ́ wọn ní tá a bá wọ àwọn ibì kọ̀ọ̀kan nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n máa túmọ̀ ẹ̀ sédè àbínibí, a máa rí wípé a lè rí àwọn apẹ̀rẹ̀ tí wọ́n fi ń da ilẹ̀ nù sí. Wọ́n ní fún àpẹẹrẹ Òkè Ìbùkún, tẹ́ bá wo gbogbo agbègbè yìí, kò sí ibi tí wọ́n ń da nǹkan ẹ̀gbin sí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ilẹ̀ tó jẹ́ ti àwọn èèyàn tó jẹ́ aládàáni tí wọ́n ń da nǹkan ẹlẹ́gbin sí, gbogbo àwọn tó nílẹ̀ tí wá gbalẹ̀ wọn pé ẹ má kó kùtà bá wa, ilẹ̀ tá a fẹ́ fi kọ́lé ni, wọn ò gbà wọ́n láàyè láti dà àwọn nǹkan ẹ̀gbin sí. Torí ìdí èyí, nínú ìwádìí táwọn ṣe fi wọ̀n pé láti junction Mádojútìmí dé Òkè Ìbùkún, gbogbo agbègbè yẹn kò sí apẹ̀rẹ̀ àti páànù tàbí nǹkan kan tí wọ́n fi ń dalẹ̀ sí.
Kò sí kankan.
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ìwádìí yín ò tí ì débẹ̀ ni, àbí wọn ò tí ì mẹ́sì ẹ̀wà, àbẹ́yìn kò tiẹ̀ kì í díjọ́ jáde nílé iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá láti wò káàkiri ibi wọn bá ṣẹ́ dé?
Ẹ ṣé púpọ̀. Tí àpẹẹrẹ tí à ń sọ, ayé ti kúrò ní ayé àsìkò tá Ẹ waste bin.
Ẹ̀ a kàn fi sọ pé waste bin. Ká sọ pé waste bin.
Ok, àwọn garawa,
Garawa,
Dòró ńlá yẹn.
Dòró ńlá.
Dòró ńlá yẹn. Ṣe rí ìgbékalẹ̀ àwọn dòró yẹn náà, ó ní àwọn nǹkan àmúyẹ, ó ní àwọn requirement. À ń láti gbé sí ibi tí ó jẹ́ wípé kò ní ṣe ìpalára fún àwọn olùgbé àbí àwọn tó ń lo ẹ̀bá ọ̀nà yẹn kọjá. A dẹ̀ ní láti rí i wípé ibi tí wọ́n máa gbé sí á jẹ́ wípé kò ní dí lílọ bíbọ̀ ọkọ̀ Lọ́wọ́.
lọ́wọ́.
So àwọn àyè yìí ó ń láti wà kó tó di wípé ìjọba fúnra wọn máa wò wípé àhà, ibi báyìí o, ó tọ́, ó yẹ, ó sì bójúmu láti gbérú nǹkan bẹ́ẹ̀ yẹn síbẹ̀.
Ó tọ́ láti gbé.
Tí a bá wá rí àwọn àdúgbò tí wọ́n rí wípé irú àìní nǹkan bẹ́ẹ̀ yẹn, èròjà bẹ́ẹ̀ yẹn, ó ń mú ìfàsẹ́yìn bá wọn nípa ọ̀nà àti ṣe ọ̀rọ̀ pípalẹ̀ ẹ̀gbin mọ́ lọ́nà tó tọ́, tí wọ́n bá ti fi tó ìjọba létí, tí ìjọba bá sì ti bi wọ́n pé ṣé àyè wà láti rí i pé ibi tí wọ́n máa gbé sí wà, ìjọba ní àǹfààní láti ṣe ìpèsè irú nǹkan bẹ́ẹ̀ yẹn síbẹ̀.
Ó dà, Àwọn agbègbè tẹ́ wá ń sọ yìí tí kò sí wípé àwọn goro yìí lè gbàbẹ̀, ṣé kò wá ní sí nǹkan tá a lè gbé kalẹ̀ tàbí ọ̀nà láti lè máa rí i pé wọ́n kó àwọn nǹkan ẹlẹ́gbin jọ kí àwọn kólẹ̀ kódọ̀tí lè wá máa kó?
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe. Ọ̀nà míì tí a tún lè lò, òun ni àwọn ọkọ̀ tó ń kọjá, tó jẹ́ pé ní ó ti ní àkókò tí wọ́n máa ń kọjá.
Tó máa ń kọjá.
Ní tí ẹ bá wo Abiola Way wá ń bí, ẹ rí wípé kò fi bẹ́ẹ̀ sí irú àwọn bin yẹn ń bí, but àwọn àdúgbò kan wà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ọkọ̀ máa kọjá. Àsìkò tó bá ń kọjá yẹn, àwọn èèyàn wa máa ní àǹfààní láti gbé ilẹ̀ wọn kí wọ́n sì gbà á. Eléyìí tí ìjọba lòdì sí òun ni ká máa finúfẹ́dọ̀ gbé ilẹ̀ sí àwọn ibi tí ó tọ́, wípé tó bá yá, ìjọba máa wá palẹ̀ wọn mọ́. No, ìyẹn ni ò tọ́.
Ó dá, ẹ jẹ́ a lọ sókè lọ́hùn kálejò wa gan látàárọ̀, ó ti fẹ́ẹ̀ pé wákàtí kan káwọn náà ti ẹ̀sẹ̀ mi mu ná. Tá a bá padà dé, bóyá tá a bá rí ìbéèrè kan lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ká mú ká wá sọ pé ó dìgbò ṣètòrí pé péjú làlàáfíà. Ẹgbẹ́ ìyẹ̀wò ní ìkànnì Àlìyámọye TV rédíò, níbi tí a ti ń ṣàgbéyẹ̀wò fífòpin sí ẹ̀kún omíyalé tó ń bá wa fínra láwọn agbègbè wa. A sì ń bọ̀ wá wo àwọn ìpalára àwọn àìsàn tó ṣeé ṣe kírú nǹkan báyìí fà tá a bá padà dé. Ẹ kú kalẹ̀, ẹ̀ lẹ́ńbẹ̀ o.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Zion. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹgbẹ́ yẹ̀wò ló ṣì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámọ̀yé TV rédíò, ohùn aráàlú. Àlejò wa lórí ètò lónìí, àwọn ní Sanitarian Ògúnṣolú tí wọ́n jẹ́ olùdarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ omi àti ìtọ́jú àyíká níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ látẹ̀kàn, táwa náà dẹ̀ ń ju àwọn ìbéèrè èyí tẹ́ ẹ ti fi ṣọwọ́ lójú òpó wa àti èyí táwa náà ní lọ́dọ̀ wa ń bí. Ẹ jẹ́ wá káàdì gbogbo ẹ̀ nítorí àkókò wa. Ìbéèrè náà ni wípé ẹ jẹ́ ká tiẹ̀ làwọn èèyàn wa lọ́yà ẹ̀, àwọn nǹkan wo ló ṣeé ṣe kí àyíká tí ò bá sí ní ìmọ́tótó kó fà, àti mẹ́nuba àwọn ọ̀nà tá a lè fi dópin ẹ̀. Tẹ́ bá ti sọ àwọn àìsàn yẹn, bóyá táwọn èèyàn bá gbọ́, á lè ṣokùnfà bí wọ́n ṣe máa ní ìsíninígbẹ́rẹ́ ìpàkọ́ àti àwọn àrọ̀mọ̀ràn yín fáwọn agbègbè kọ̀ọ̀kan. Bóyá kí n tiẹ̀ béèrè báyìí, ṣé ẹ tiẹ̀ náwọn ikọ̀ tí ẹ jọ ń fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ láwọn agbègbè ní communities, bóyá ẹ náwọn team task force tí wọ́n ń assist yín láwọn area kọ̀ọ̀kan, ṣé ẹ ní? Ó dáa, tí ò bá sí, ọ̀rọ̀ àmọ̀ràn yín ká fìyẹn káàdì ẹ̀ lẹ̀.
Ẹ ṣe púpọ̀. Ìkíní, àyíká tó rẹwà, àyíká tó dùn wò, àyíká tó mọ́ kì í fi àyè sílẹ̀ fún àjàkálẹ̀ àrùn. But àyíká tí ó bá ti gba ìdọ̀tí àbí nǹkan ẹ̀gbin láàyè, ó máa ń ṣe atọ́nà fún jíjẹyọ àjàkálẹ̀ àrùn. Àjàkálẹ̀ àrùn tí a dẹ̀ ń sọ, ó dá lórí àwọn àìsàn tó jẹ́ wípé tó bá bẹ́ sílẹ̀, bó ṣe ń ṣe òbí náà ló máa máa ran ọmọ, àwọn ohun tí à ń pè ní communicable diseases. Ayé ìgbà kan la máa ń gbọ́ nípa àìsàn onígbáméjì, cholera, tó jẹ́ pé bí èèyàn ṣe ń bì náà ni ó máa máa ṣe gá. Yàtọ̀ sí yẹn, àìsàn typhoid, àìsàn dysentery, púpọ̀ nínú àwọn àìsàn tó jẹ́ wípé tí ó bá kọlu àgọ́ ara, ó máa dí ẹni yẹn lọ́wọ́ láti lè bójútó ara ẹ̀, ó máa dí ẹni yẹn lọ́wọ́ láti lè ṣe ọrọ̀ ajé àbí láti ẹ̀ ti lè lọ sí ilé ẹ̀kọ́ tó bá jẹ́ ẹni tó sì wà ní category pé ó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àbí pé ó ń kọ́ṣẹ́. Yàtọ̀ sí yẹn wá nìyí, àwọn nǹkan àmúṣọrọ̀ tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa fi bójútó Bùkátà mọ̀lẹ́bí orí ẹni tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, òun ni mọ̀lẹ́bí, òun ni wọ́n máa máa fi ṣe. So eléyìí ni ó máa ń mú ọmú ní okun àyà tiwa láti lè rọ àwọn ènìyàn wa pé ní gbogbo ìgbà tí wọ́n bá ti ní àǹfààní, kí wọ́n máa tún àyíká wọn ṣe, láì fi ti wípé torí wọ́n rí wọléwọlé nítòsí àbí torí wọ́n mọ̀ wípé wọléwọlé ń bọ̀.
Ẹ ṣe púpọ̀. Láti káàdì ẹ̀ ńlẹ̀ pátápátá, gẹ́gẹ́ bí àwọn tó ń sọ nípa bí ojú ọjọ́ ti rí, gẹ́gẹ́ bó ṣe sọ wípé ká mọ̀ ṣe palẹ̀mọ́ fún àwọn òjò tí ó tún tó rọ̀, kí ni àmọ̀ràn yín fún àwọn èèyàn láwọn ìgbà yìí?
Àmọ̀ràn wa ní gbogbo àwọn tí wọ́n ti tán ti mọ̀ lọ́kàn ara wọn wípé etí bèbè odò àbí ibi tó súnmọ́ ibi tí àgbàrá ti ń ṣàn kọjá ni àwọn fúnra ara wọn ni wọ́n lọ ṣe àgbékalẹ̀ ilé sí. Ìjọba ń gbà wọ́n ní ìmọ̀ràn wípé kí wọ́n fi àwọn agbègbè yẹn sílẹ̀ ní àkókò yìí, nítorí pé tí òjò bá sì rọ̀, tí ẹ̀kún omi bá dé ní ìgbà tí ojú ọjọ́ sì là, during the daylight, èèyàn sì lè wábi sá sí. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé ọwọ́ ìrọ̀lẹ́ málẹ́ òun ló ṣẹlẹ̀, ibo lẹni yẹn wá fẹ́ máa sá lọ? So àti wípé kí a dẹ́kun àti máa dí ibi tí omi àgbàrá, ibi tó yẹ kó ṣàn gbà kọjá, ká dẹ́kun dídì lọ́wọ́, ká dẹ́kun.
Ó dáa, ẹ jẹ́ a máa lọlé. Adúpẹ́ lọ́wọ́ àlejò wa tá a pè wọ́n tẹ́ jẹ́ wọn. Àwọn ní sanitarian Ògúnṣolú Sàbúrì láti ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta. Wọ́n ní olùdarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ omi àti ìtọ́jú àyíká. Títí ọjọ́bọ̀ tá a tún máa ní àǹfààní láti pàdé lórí ètò Ẹgbẹ́yẹ̀wò, Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe ń dúpẹ́ lọ́wọ́ àlejò wa pé wọ́n darapọ̀ mọ́ wa. Gbogbo èèyàn tẹ́ ti fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lójú òpó Facebook náà lákẹ́ yín náà yìnyín lọ́gbẹ̀ẹ́ ẹnu ẹjá tó jọ pàdé lórí àkọ́tún ètò yìí. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹjá ṣe jẹ́jẹ́jẹ́ o.